Ó ń bẹ nínú àwọn sùyàm eléyìí tó jẹ́ níta kórìíra, gẹ́gẹ́ bíi kéèyàn máa ṣàárẹ̀, kọ́ ẹ pé tó bá ṣe sùyàm kò ní kú, ṣùgbọ́n yóò bá ìpọ́njú pàdé, yóò ṣòro fún gan, àmọ́ kò ní kú. Eléyìí akórìíra kó ṣe sùyàm, kìí ṣe wọ̀, àmọ́ akórìíra rẹ̀. Ó sì ń bẹ nínú àwọn sùyàm eléyìí tó jẹ́ jaiz mubah, ọ̀tọ̀ bọ́ọ̀ bá sì tún ṣe náà kó burú. Onírìn àjò tó ẹ pọ́ wà lórí ìrìn àjò, ó rí pọ́n lè ṣe sùyàm, kódà bọ́ bá lè ṣe ó lè pàtì, àmọ́ kó ṣe ọ̀dà. Eléyìí wọ́n pè ní kíni? Mubah. Eléyìí ń jẹ́ bó ti ṣe jẹ́ mbẹ́. Akramakumullah, tí a bá wo as-siyam, a rí i pé as-siyam yìí báyìí ó pàtàkì púpọ̀. Tẹ́nìkan bá wà láyé tó pé sọ́mù Ramadan ta pè lọ́ràn yẹn kò máa ṣe, ìgbà tá a wá bi léèrè pé kí ló dé, tó ń wò pé kò sí nínú ẹ̀sìn Islam t'Olúwa fi rán nàbì Muhammad sallallahu alayhi wa sallam ni, ó ní rárá, ara rẹ̀ náà ni, ṣùgbọ́n òròjú ló mọ̀ má lè ṣe. Ó ń gbà pé ara ntòlúwa fi fún ànàbì sallallahu alayhi wa sallam lára ẹ̀sìn Islam ni, ṣùgbọ́n òròjú ni òjò òun ò lè ṣe. A sọ pé àìkò máa ṣéun yóò sọ ọ́ di pòkì. Arápá kan nínú àwọn olùmọ̀tán ló ti di kèfèrí, tó ń ti pọ́ gbà pé ń bẹ nínú ẹ̀sìn Islam, àìkò máa ṣéun ó sọ di kèfèrí. Rárá, eléyìí tó tẹ̀wọ̀n jù òun náà ni pé mùsùlùmí ni, ṣùgbọ́n pòkì, mùsùlùmí pòkì, ó sì ń bẹ lórí ewu eléyìí tó burú jáì, ó ń bẹ lórí ewu eléyìí tó burú jáì. Ẹ̀rí sọ́wọ́mù Ramadan, sọ́wọ́mù Ramadan, ọ̀la ńlá ń bẹ fún o, ọ̀la ńlá ń bẹ fún.